Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi á máa sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bá a bá rírin, ẹ jẹ́ ká sọ pé a rírin. Ògúnnágbòǹgbò ni Dr. Ọlálékan Sàlámì tí ń dátọ́ lẹ́nu ìgbín tó bá di ọ̀rọ̀ à ń fi ìdí ewé àtegbò àfihàn ni. Ní tèmi ń ṣe lórí social media, òun náà ni pé mò ń pe àwọn ọmọ Yorùbá, mò ń pè wá sí àkíyèsí ìpè àṣà ìbílẹ̀ wa, ẹ má jò bọ́mọ wa lọ́wọ́. Iṣẹ́ kan ni mo wá fẹ́ fún wa lónìí. Iṣẹ́ náà, ẹ jẹ́ kí n sọ, kí n ṣẹ̀ṣẹ̀ wá sọ iṣẹ́ tó ń ṣe. Gbogbo oníṣòwò pátápátá ni iṣẹ́ yìí wúlò fún. Tí a bá fẹ́ ṣe é, ẹ jẹ́ ká wá ọwọ́ mẹ́rẹ̀ẹ̀rin òkété. Ó túmọ̀ sí pé àtọwọ́ àtẹsẹ̀ òkété, ẹ àágé àbí ká ra ìtàn ti gé sílẹ̀ already. A wá kó mẹ́rẹ̀ẹ̀rin, a kó sínú ìsasùn. A wá mú ewé àjíòbàlé tó bá jábọ́ sílẹ̀ fúnra ẹ̀ tó ṣí ojú sókè, 201. Ó ṣe é ṣe ká rí 50 lábẹ́ igi kan, kó jẹ́ pé abẹ́ igi ìmíì láti máa ṣàyókù. Kò túmọ̀ sí pé dandan ó gbọ́dọ̀ jẹ́ ojú kan. Kó ṣà ti jẹ́ ewé àjíòbàlé tó jábọ́ fún rẹ̀ tó ṣí ojú sókè. A wá wá ewé dágunró náà, 200. Ewé dágunró yìí kò nídìí pé ó jábọ́ fúnra ẹ̀. Kó ṣà ti jẹ́ ewé dágunró 201. So ewé àjíòbàlé yìí 201 tó jábọ́ fún rẹ̀. Ewé dágunró 201. Ìyẹn ò nídìí pé kó jábọ́ fún rẹ̀. A wá fi odidi atare kan, a fi sí i. A wá jó. Tá bá ti jó, ẹ jẹ́ ká lọ̀ kúnná. Tá bá ti lọ̀ kúnná, a wá fi sí ọrùn ọwọ́ wa méjèèjì. Iṣẹ́ kí ni òògùn yìí ń ṣe? Ẹni tó bá ń tajà tó wá rí pé òun ń pawó, ọ̀tọ̀ ni pé èèyàn ò pawó, ọ̀tọ̀ ni pé ọjà ò yá. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ọjà yá, ó ń tà, ṣùgbọ́n kò mọ ohun tó ń fowó yẹn ṣe. Irú ẹni tó bá ní ìṣòro báyìí náà máa ń lo òògùn yìí. Mi ò sọ ìwọ tó ṣe pé súwìtì ló ń tà, ó wá bímọ mẹ́rin, ó ti mọ̀ pé súwìtì kò tó bọ́ ọmọ mẹ́rin, ìgbà tí ò ṣe dọ́sìn dọ́sìn ni súwìtì tó ń tà. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ayé ò ṣe, nǹkan kan ò ṣe, Nàìjíríà ló ń dààmú ẹ̀. Nítorí pé ó ti bímọ kọjá iye tí iṣẹ́ apá ẹ̀ ká, kò ṣe irú àwọn yẹn là ń sọ. Ṣùgbọ́n àwọn tó ṣe pé ó mọ̀ pé kò sí bùkátà gidi kan tó ń gbọ́ tó pọ̀, àbí tó bóun tí ẹ̀ ṣe ń gbọ́ bùkátà náà, ó mọ̀ pé owó tó ń pa lẹ́nu ọjà òun ó kọjá owó kékeré. Ṣùgbọ́n tóun bá ti ń gbọ́ bùkátà kékeré, ìwọ̀nba bóyá ẹnu ẹnìkan àbẹ́nu òun àtọmọ kan àbọ́mọ méjì tí ò wà kí ń rówó tọ́jú, tóun gangan fúnra ẹ̀ mọ̀ pé spiritual ni problem tóun ní pẹ̀lú àìrówó tọ́jú. Irú ẹni bẹ́ẹ̀ ni iṣẹ́ yìí wà fún. Tówó ò bá dúró lọ́wọ́ èèyàn, ó túmọ̀ sí pé tó bá ti rí pé owó ò dúró lọ́wọ́ ẹ̀, ìwọ náà kọ́kọ́ yẹ ara ẹ wò. Ṣé income àti expenses ẹ̀ ṣó balance? Nítorí gbogbo nǹkan ẹlòmíì, ayé ń ṣe mí, ayé ń ṣe mí náà ni. Ṣùgbọ́n iṣẹ́ eléyìí, tó bá ti check income ẹ̀, tó bá ti pọ̀, tó wá rí pé expenses ẹ̀ kékeré ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o ò rówó tọ́jú, irú ẹni bẹ́ẹ̀, ẹ bá mi dédi iṣẹ́ yìí. Tí èèyàn bá ti mọ̀ pé, ah, bí mi ò ṣe rówó tọ́jú yìí, kì í ṣojú lásán náà máa ń lo iṣẹ́ yìí. Ẹ má gbàgbé pé ìdí tèmi fi ń ṣe àwọn fídíò yìí, òun náà ni pé kí n fi polówó fún wa pé ẹgbẹ́ kan wà tá ti ń gbé àṣà ìbílẹ̀ Yorùbá lárugẹ, Association of Africa Tradition and Culture, AATC lórúkọ ẹgbẹ́ tí mò ń sọ. Torí gbogbo ọmọ Yorùbá la ṣe dá ẹgbẹ́ náà sílẹ̀. Ìgbà tá rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n máa ń wá òògùn kiri lórí social media, ọwọ́ oníjìbìtì náà máa ń padà kó sí. Jìbìtì oríṣiríṣi wà. Àwọn jìbìtì kan wà, ẹsẹ̀kẹsẹ̀ ló máa mọ̀ pé jìbìtì lélẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó ṣe pé tó bá ní kán bá ẹ ṣiṣẹ́, kò bá jẹ́ èédú lásán, òun ni wọ́n lọ̀, ni wọ́n gbé fún ẹ. Ìwọ náà máa ní, "À, mo send owó sí, mo sì rí iṣẹ́ mi gbà." Nítòótọ́, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ó máa ń lẹ́yìn, ìgbẹ̀yìn wọn ò kí ń da. Ṣùgbọ́n ìyẹn ò wá sọ pé ká filẹ̀ ká máa wòran. A gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti lè dẹ́kun irú wọn. Ìyẹn la ṣe gbé ẹgbẹ́ AATC la fi gbé kalẹ̀. Ìwọ náà lè darapọ̀ mọ́ ẹgbẹ́ wa. Nínú ẹgbẹ́ tí à ń sọ yìí, Àwa tá wà ń bẹ̀ àti lé ní 200 báyìí. Ní tá máa ń ṣe ń bẹ̀ òun ni pé bí èèyàn nídìí ìrànlọ́wọ́ kan, yálà àrùn ara ni àbí spiritual, tó bá sọnù ẹgbẹ́ yẹn, a máa rí ẹni tí irú ẹ̀ ti ṣe nínú àwa 200, àbẹ́ni tó láìdíà nípa ẹ̀, á lè gbẹnìyẹn nímọ̀ràn pé ó yá, ṣe báyìí, ṣe báyìí. Ọlọ́pàá wà nínú wa, army wà nínú wa, oníṣẹ́ ọwọ́ wà nínú wa, oníṣòwò wà nínú wa, ẹni tó ń dàlejò lóhùn wà nínú wa, ẹni tí ò dàlejò lóhùn wà nínú wa, mùsùlùmí wà nínú wa, Christian wà nínú wa, ẹlẹ́sìn àbáláyé wà nínú wa. Kò yọ ẹnì kankan sílẹ̀. Ṣáà ti jẹ́ ọmọlúàbí Yorùbá, ìwọ náà lè darapọ̀ mọ́ wa. Àti darapọ̀ mẹ́gbẹ́ yìí ó wá rọrùn. Àtowó registration, àtowó ID card, àtowó fáìlì, àtowó tá a máa fi add ẹ sínú group, ₦5,000 péré òun ni gbogbo ẹ̀. Àkáǹtì tí a máa send owó náà sí, Dr. Lekan Salami, òun ni kí a máa message lórí WhatsApp. WhatsApp number mi ni 08028565188. Ẹ̀yin tẹ́ máa copy number náà, tẹ́ máa message mi ní WhatsApp pé "I need your help", mi ò ń dáhùn rú ẹ̀ o. Ọ̀nà tí ẹ lè fi rí help òun láti filẹ̀ yìí, ẹ̀yin lẹ̀ ẹ̀tọ́ á dára fún wa. Kò wá síbi téèyàn wà tí ò lè kópa nínú ẹgbẹ́ tá à ń sọ yìí. A ní àwọn aṣojú káàkiri. Kò wá kí n ṣe ẹgbẹ́ orí social media lásán, a máa ń ríra wa lójúkojú. Irú nísìn tó bá di January ní on the 31, à ń bọ̀ ní ìlú Ìbàdàn, Ìbàdàn Recreation Center àbí Recreation Club ní Mọ́kọ́lá roundabout. Tá bá ti gbọ́kadà wípé à ń lọ sí Ìbàdàn Recreation Club, second gate la máa bá wọlé. Ẹ pàdé Dr. Lekan Salami àtàwọn ọmọ ẹgbẹ́ wa tó kù, ẹ pàdé wọn níbẹ̀ tó bá di bóyá bíi látago 11 sí aago 3 ọ̀sán tó bá di January 31st. Ìwọ náà lè kópa ńbẹ̀, o jẹ́ member wa, o ò jẹ́ member wa, ìwọ náà yọjú síbẹ̀ nìbàdàn. Ìdí tá a fi gbé program náà síbàdàn ni pé gbogbo àwọn member wa à lè pàdé ní Ìbàdàn, nítorí pé Ìbàdàn ó wà ní center. So ìwọ náà láti ibikíbi o lè padà pàdé wa ní Ìbàdàn tó bá di January 31. Á dára fún wa o.